Tí àáfàá tí wọn bá fi ẹni tí ó jẹ 2.4 million àti Mẹ́kà, táàfàá ò bá fi hàn wá, kí ló dé tí ẹni tó jẹ 2.4 million yẹn gangan kò ṣe fídíò fún ara ẹ̀? Àbí ṣe arrange nìyẹn náà ni program ìjọ yẹn àárí mọ́. Now, àáfàá náà wọ́n ti send owó sẹ́ni tó jẹ́wọ́. Ẹni tó send owó sí yẹn, ṣé kò mọ̀ọ́re ni? Àáfàá ti fi receipt hàn wá pé receipt rẹ o, òun ti send 2.4 million sẹ́ni tó gbowó. Ìwọ tó gbowó yẹn gangan, ìwọ tó gbowó yẹn, bàbá ọmọ tó gbowó yẹn àtọmọ yẹn, ẹ jáde kẹ́ ṣe 2 minute video fún wa. Ẹ má bínú, gbogbo ẹ̀yin èèyàn, ẹ má bínú, ẹ má bínú. Kí ló dé táwọn èèyàn kan ya fibiṣó lórí èèyàn? Ẹ jẹ́ ká gbàgbọ́ pé ń sìn pé àìtí rí àìtí mẹ́ tó ń parọ́ now. Kí ló dé tí àwọn èèyàn ya fibiṣó lórí èèyàn? Tí àáfàá tí wọn bá fi ẹni tí ó jẹ 2.4 million àti Mẹ́kà, táàfàá ò bá fi hàn wá, kí ló dé tí ẹni tó jẹ 2.4 million yẹn gangan kò ṣe fídíò fún ara ẹ̀? Àbí ṣe arrange nìyẹn náà ni? Ẹni tó jẹ 2.4 million yẹn, kí ló dé tóun ya fi ibi ṣó lóore? Èèyàn Ọlọ́run là fa ẹni yẹn gangan sìn, èèyàn burúkú ni o. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ o. Àáfà èèyàn dáadáa ni o. Now, ẹni tó jẹ́ normally, èèyàn pè wọlé níjọ́ yẹn gangan, èèyàn pè wọlé níjọ́ yẹn gangan, program ìjọ yẹn ààrí mọ́. Ẹ jẹ́ ká ṣe yẹn lé ní ẹlẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ ká gbà pé ẹni tí àwa ń support, ẹni tí àwa, ẹni tó jáde tó sọ pé ẹni tó jẹ owó, bàbá ọmọ tó sọ̀rọ̀ pọ̀ ọmọ òun ló ka Kùránì, àti ọmọ tó jáde pé òun lòun ka Kùránì, ẹ jẹ́ ká wá fi yẹn sẹ́gbẹ́ kan. Now, àáfàá náà wọ́n ti send owó sẹ́ni tó jẹ owó. Ẹni tó send owó sí yẹn, ṣé kò mọ̀ọ́re ni? Ẹni yẹn ò lè ṣe ordinary 2 minute video kó clarify rẹ̀ pé gbogbo ayé o, èmi náà send owó sí ó dáa owó bá fa àlejò báyìí. Ìwọ tó gbowó yẹn gangan gangan, òun láti jáde kó o ṣe 2 minute video pé ẹ má dààmú àáfàá o, èmi ni mo pè wọlé o, èmi ni mo gbowó. Ṣé 2.4 million kò ṣáà kéré? Ìwọ ló gba Mẹ́kà o, ìwọ yẹn ló gba 2.4 million. Ẹni tó gba Mẹ́kà àti 2.4 million, kóhun fún ààrẹ gangan, aláìmoore èèyàn ni. Àáfàá ti pariwo lórí social media pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́wọ́, gbogbo ẹ̀yin ó dáa. Ìwọ tó lọ Mẹ́kà last year gan, Mẹ́kà last year, àáfàá jáde kó ṣe fídíò. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀rọ̀ kájú ẹ̀ bàbá, kájú ẹ̀ bàbá, wọ́n ní wọ́n gbé mọ́tò lẹ̀. Mọ́tò tí kájú ẹ̀ bàbá gbé lẹ̀ lórí program àfà. Ok, mọ́tò tán gbélẹ̀ yìí, ẹni tó jẹ mọ́tò, mọ́tò tó worth mọ́tò 7 million, kí ló dé tí ẹni yẹn náà jáde kóhun náà wá ṣe, kóhun náà dúpẹ́ pé thank you o, ẹ ṣé o, àwa la jẹ mọ́tò? Ọ̀rọ̀ yóò rújú náà. Àwọn àbẹ̀yàn kankan lórúkọ jẹ́ àdẹ̀ báyàn jà. Àwọn tó gba nǹkan yẹn gangan làwọn bá jà sípa, aláìmoore ni wọ́n. Ẹni tó gba mọ́tò 7 million, kó jáde kó dúpẹ́. Kájú ẹ̀ lóhun nídìí appreciation pé ẹ ṣé o, àwa la gba mọ́tò 7.7 million o, àwa la gbà o, kó dúpẹ́. Ẹni tó gba 2.4 million àti Mẹ́kà, kóhun náà jáde kó dúpẹ́. Ẹ̀yin gangan làwọn bá tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, aláìmoore èèyàn ní, èèyàn burúkú ní. Àwọn ayédè máa gbé yín ṣépè tẹ́ ẹ bá jáde. Ẹ̀yin gangan la fẹ́ kẹ́ jáde ńsìn, kẹ́ wá ṣe fídíò. Ẹni tó gba 2.4 million, àfa àti fi receipt hàn wá pé receipt rẹ o, òun ti send 2.4 million ṣẹ́ tó gbowó. Ìwọ tó gbowó yẹn gangan, ìwọ tó gbowó yẹn, bàbá ọmọ tó gbowó yẹn àtọmọ yẹn, ẹ jáde kẹ́ ṣe 2 minute video fún wa. Ẹni tó gba mọ́tò kájú ẹ̀ 7 million, kóhun náà jáde kó ṣe appreciation pé ẹ ṣé o, kájú ẹ̀, ẹ̀yin lẹ fún wa mọ́tò 7 million. Salamu aleykum.